Èyí nìdí tí Kollington, Obesere àti Saheed Òṣùpá kò fi yọjú sílé Wàsíù Ayinde. Inú àwọn èèyàn kan kò dùn sí ọkùnrin olórin fuji tí wọ́n ń pè ní Ọmọ Rápálá nni, ìyẹn Abbas Akande Obesere rárá. Wọ́n lágbà lọkùnrin olórin náà ń dà, ó sì yẹ kó máa hùwà àgbà, àti páwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá ti jurú àwọn nǹkan bẹ́ẹ̀ lọ, ó máa ń mójú kúrò ńbẹ̀ ni. Ohun tó ń bá àwọn èèyàn tàkéde àríyá bá sọ̀rọ̀ nù sọ́kùnrin tí wọ́n tún máa ń pè ní ọba aláṣàkáṣà yìí kò ju iṣẹ́ tó rán sí Wàsíù Àyìndé, ọ̀kan nínú àwọn onífújì ẹgbẹ́ ẹ̀ tíyẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú lọ. Wọ́n ní lẹ́tà tó kọ sọ́kùnrin náà láti fi kíkọ́ àṣẹ̀yìndè ìyá rẹ̀ kò fi bẹ́ẹ̀ bójúmu tó. Bó bá sì kọ lẹ́tà ọ̀hún náà, wọ́n ní kò sóhun tó burú nù kó lọ sílé K1 kó sì lọ́ọ́ kíkó ara fẹ́ra kù tìyá rẹ̀ tó jáde láyé. Àwọn èèyàn ní tó bá jẹ́ pé ìyàwó ni Wàsíù ṣe fọ́mọ tó Òbésèré kò lọ síbẹ̀, kò sẹ́ni tó máa sọ̀rọ̀, nítorí àìmọye ìgbéyàwó míì ló lè ṣe fọ́mọ. Wọ́n ní tó bá jọ́jọ́ òbí lọkùnrin tí wọ́n máa ń pè lólú ayé fújì yìí ń ṣe tóbèsèré ò sì ráàyè débẹ̀, àwọn ò ní bínú sí i, nítorí ọ̀pọ̀ ọjọ́ òbí ló tún máa ṣe lókè èèpẹ̀. Ṣùgbọ́n nítorí pé ìyá rẹ̀ ló kú, tí ìyá èèyàn kì í sì kú lẹ́ẹ̀mejì, ó yẹ kóbèsèré débẹ̀ kí wọn. Ṣùgbọ́n àwọn míì tó gbọ́ pé lẹ́tà ni ọmọ Rápálá kọ sí Wàsíù Àyìndé ní kò jọ àwọn lójú. Wọ́n láwọn ti mọ̀ pé Òbésèré ò ní débẹ̀ kí Wàsíù. Èyí kò sẹ̀yìn ìjà ńlá tó ti wà láàrin wọn látọdún díẹ̀ sẹ́yìn tí wọn ò sì tí ì rí kinní náà yanjú títí di bá a ṣe ń sọ yìí. Ohun tó fàdí ìjà tó ti lé lógún ọdún láàrin àwọn méjèèjì yìí ni bí Wàsíù Àyìndé ṣe jáde síta, ìyẹn lẹ́yìn ikú ọ̀gá àwọn onífújì pátápátá ní Síkírù Àyìndé Barrister, tó sì sọ pé òun lọ́ba fújì báyìí. Ọ̀rọ̀ náà ló bóbèsèré nínú, tóun náà sì jáde ńgbà náà pé bí Wàsíù Àyìndé bá jọba fáwọn onífújì kan, kì í ṣọba fóun o. Ó ní báwo ni Wàsíù yóò ṣe máa pèrè ẹ̀ lọ́ba fújì nígbà tí Alhaji Kollington Àyìnlá tó jọ̀gá lẹ́yìn àwọn lẹ́yìn tí Barrister ti kú sí wà láyé. Òbésèré ní ìwà ìgbéraga ni Wàsíù hù, nítorí Kollington Àyìnlá ti wà ńbẹ̀ tó sì ti ń ṣáájú gbogbo àwọn olórin fújì. Nítorí náà kò yẹ kí Wàsíù pèrè ẹ̀ lọ́ba fújì rárá, ìwà àrífín àti àfojúdi ni. Ọkùnrin tí wọ́n tún máa ń pè ní ọba aláṣàkáṣà yìí sọ síwájú pé kódà kí Kollington má sí láyé mọ́, ipò adarí fújì kò tí ì kan Wàsíù rárá. Èyí ló fàjà ńlá láàrin àwọn méjèèjì, tó sì jẹ́ pé Òbésèré ò ní bọ̀wọ̀ kankan fún Wàsíù, ó lóun pàápàá kò bọ̀wọ̀ fáwọn ará iwájú rẹ̀. Òbésèré sọ lọ́dún 2013 nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ńgbà náà pé kò lè jọba lórí tèmi láéláé, ó jọba lórí orin tó ń kọ fún rẹ̀. Bó ṣe wà yẹn, kò bọ̀wọ̀ fáwọn tó jù ú lọ lágboolé orin. Ìdí nìyí tèmi pẹ̀lú rẹ̀ ò fi lè ní àjọṣepọ̀ kankan. K1 gan mọ̀ pé mi ò rójú rọ̀bọ̀rẹ́bẹ̀. Ọ̀pọ̀ ọgbà ló máa ń fẹ́ fojú mi mọ́ra, tó máa ń kọrin kìmí tó bá rí mi lóde, káwọn èèyàn lè rò pé nǹkan ń lọ déédéé láàrin wa, ṣùgbọ́n ojú ayé lásán ni. Wàsíù ò fẹ́ràn ẹni tó bá ti ń tẹ̀síwájú, ó tún jẹ́ nìkan tó máa ń fojú pààyàn rẹ́. Ẹ̀sùn míì tó tún fi kan olú ayé fújì, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pe Wàsíù, ní bó ṣe ló lọ́ọ́ dínà mọ́kùnrin olórin fújì tó jọmọ bíbí ìlú Ìlọrin náà lọ́dún díẹ̀ sẹ́yìn, nígbà tíyẹn fẹ́ gbé àwo orin kan jáde, tó sì lọ́ọ́ sọ fáwọn iléeṣẹ́ tó fẹ́ gbé jáde pé kí wọ́n má jẹ́ kó jáde, nítorí pé ó gbàgbọ́ pé Kollington máa bóun nínú àwo orin náà. Yàtọ̀ sí eléyìí, Òbésèré nígbà tó ń jálága ẹgbẹ́ àwọn onífújì tá a mọ̀ sí FUMA ní ọdún díẹ̀ sẹ́yìn, Wàsíù ló ń ráwọn èèyàn lábẹ́lẹ̀ láti gbógun tòun nígbà náà kóun má bàa lè ṣàṣeyọrí, tí wàhálà àtàtàkù ojoojúmọ́ fi ń ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn-ún. Ṣùgbọ́n Wàsíù kò fèsì sáwọn ẹ̀sùn tí ọmọ Rápálá fi kàn án nígbà náà. Ó kàn sọ pé òun kò bá a lẹ́jọ́, àti pé ní gbogbo àsìkò tó bá ti fẹ́ gbàwò orin jáde ló máa ń wẹ́ni tó máa bá jà káwo rẹ̀ lè tà. Òun ò sì ráàyè gbẹ̀dì ẹ̀sìn tòun. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, gbogbo èèyàn ló mọ̀ pé ìjà burúkú ló ń lọ láàrin wọn. Kódà ó ti lé lógún ọdún tí wọ́n ti wà lẹ́nu fàǹfà ọ̀hún. Ohun tó ń yà àwọn èèyàn lẹ́nu ni pé wọn ò rò pé ìjà náà máa le débi pé kóbèsèré má lè ṣe ẹkú ẹ̀yìn màmá fún Wàsíù nílé rẹ̀, ìyẹn lásìkò tí ìyá rẹ̀ dágbére fáyé. Dípò tí ọkùnrin olórin tó ń palẹ̀mọ́ ọjọ́ ìbí 60 ọdún yìí bá fi lọ sí Ìjẹ̀bú Òde, ìwé jọ̀ràn ló kọ sí Wàsíù lórí ayélujára tó fi bá a kẹ́dùn ikú ìyá rẹ̀, tó sì gbàdúrà pé kọ́lọ́run tẹ́ màmá náà sáfẹ́fẹ́ rere. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń bọ́kùnrin olórin yìí jà pé béèyàn bá ti ń dàgbà, ó yẹ kó yógun jà, àti pé ó yẹ kágbà máa gba àwọn nǹkan kan lọ́wọ́ rẹ̀. Wọ́n lọ́gọ́ta ọdún lòbésèré fẹ́ pé yìí, ṣó dìgbà tó bá pọ́gọ́rùn-ún ọdún kó tóó jẹ́ kógun omi ni? Wọ́n ló ti dàgbà kọjá ohun tó ń ṣe náà, àti pé kò sóhun tó burú nù kó lọ́ọ́ kí Wàsíù sílé dípò lẹ́tà tó kọ sí lórí ayélujára. Àwọn kan tiẹ̀ fìtàn balẹ̀.
Wọ́n ní kó má jẹ́ kọ́rọ̀ rẹ̀ rí bí ọ̀rọ̀ Síkírù Àyìndé Barrister àti Kollington Àyìnlá. Wọ́n ní ní gbogbo ìgbà tọ́mọ Àgbájélọlá fi wà láyé, Kollington ò rí bí ọ̀gá, orogún burúkú ló ń bá ṣe. Nígbà tọkùnrin náà wàá kú ló ń sọ̀rọ̀ dáadáa nípa rẹ̀, tó sì ń sọ pé òun ló dá fújì sílẹ̀, èyí tí ó gbà ńgbà tọkùnrin náà wà láyé. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Òbésèré sì máa lọ kí Wàsíù nílé tàbó máa farahàn bí ọjọ́ 8 òkú ìyá náà. Ẹnìkan táwọn èèyàn tún ń retí pé kí wọ́n rí nílé Wàsíù Àyìndé tàbí kí wọ́n gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ lórí ikú ìyá rẹ̀ lọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Saheed Òṣùpá, tí gbogbo èèyàn tún máa ń pè ní Sàrídọ́ńpì. Níṣẹ́ làwọn èèyàn ń kẹ́tí láti gbọ́ pé Saheed ti lọ kí wọ́n nílé àwọn Wàsíù tàbí pó ti pè é láti kíkú àṣẹ̀yìndè ìyá rẹ̀. Ṣé kì í ṣe tuntun mọ́ pé àárín àwọn olórin yìí náà ò fi bẹ́ẹ̀ gùn? Ojoojúmọ́ ni wọ́n máa ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Saheed kì í sì fi bò rárá tó bá ń bọ́kùnrin olórin ọmọ bíbí Ìjẹ̀bú yìí wí. Ohun tó ń bí Saheed náà nínú sí Wàsíù Àyìndé kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí tòbésèré. Ohun tó ń bóṣùpá nínú ni bó ṣe ní Wàsíù kò bọ̀wọ̀ fún Barrister, pẹ̀lú bó ṣe ń sọ pé òun kọ́ ló dá fújì sílẹ̀, tó sì ń pera rẹ̀ lọ́gàá àwọn onífújì nígbà tí Kollington Àyìnlá tó jẹ́ bí igbákejì Barrister ṣì wà láyé. Oríṣiríṣiì àwọn ọ̀rọ̀ míì ní Saheed sọ nípa Wàsíù Àyìndé tí ò ṣeé máa sọ lórí afẹ́fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Wàsíù náà sọ̀rọ̀ tó sì padà jáde pé gbogbo àwọn tóun bá ṣẹ̀ kí wọ́n má bínú o, tó ní àlàáfíà lòun wá, kò jọ pé ìjà náà tí ì tán nínú Saheed Òṣùpá o. Àwọn tó mọ Saheed Òṣùpá dáadáa sọ fákéde Àríyá pé gbogbo nǹkan ni Saheed lè gbà, gbogbo nǹkan ló lè fi báàyàn ṣeré, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ọ̀gá àwọn olórin fújì tó ti kú ni, ìyẹn Síkírù Àyìndé Barrister, kò sóhun tí Saheed Òṣùpá ò lè ṣe. Ẹni tó bá sì fẹ́ẹ́ rí ìbínú ọkùnrin olórin ọmọ bíbí ìlú Ìbàdàn yìí ni kó sọ̀rọ̀ tó lòdì nípa Barrister, ọkùnrin náà máa ta tán síbẹ̀ ni. Èyí sì wà lára ohun tí ò fi fojú rere wo Wàsíù. Ó ló fẹ́ẹ́ tún ìtàn fújì kọ, kò sì fẹ́ẹ́ gbà pé Àyìndé Barrister ló dá fújì sílẹ̀. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, a tí ì gbọ́ pé Saheed Òṣùpá pè tàbí lọ sílé Wàsíù láti kíkú ìdílé ìyá rẹ̀, ṣùgbọ́n àwọn kan ń sọ pé ọkùnrin olórin náà kò sí nílé, bó tilẹ̀ jẹ́ pákéde Àríyá kò tí ì lè fìdí eléyìí múlẹ̀. Ẹnìkan táwọn èèyàn tún ń retí pé ó yẹ kó ti délé àwọn Wàsíù kí wọn lọ́gọ́ onífújì pátápátá ní Alhaji Kollington Àyìnlá. Wọ́n láwọn ò gbúròó kébé ń Kwara, bẹ́ẹ̀ làwọn ò tí ì gbọ́ níbì kan kó ti pe Wàsíù fún tìyá rẹ̀ tó kú ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ páwọn kan ń sọ pé àgbà ti dé, bàbá ò lè máa wọkọ̀ káàkiri, ṣùgbọ́n ńṣe làwọn kan dọ́rọ̀ náà máwọn tó sọ ọ́ lẹ́nu pé àgbà bíi báwo. Wọ́n ní ṣé Kollington jẹ́ Ebenezer Obey lọ ni? Wọ́n ní bàbá náà ti yọjú sí Wàsíù láti kíkú àṣẹ̀yìndè, bẹ́ẹ̀ ló sì rọ̀jò àdúrà lé lórí. Bó ṣe gbàdúrà fún Wàsíù ni Wàsíù náà gbàdúrà fún àgbà olórin náà páwọn máa rí pẹ́ dáadáa. Tẹ́ ẹ bá ń gbọ́ táwọn èèyàn ń sọ pé gbà wá lọ́wọ́ Bìlísì, má fà wá sínú ìdánwò, ọ̀kan nínú àwọn tó ń gbàdúrà náà lọ́wọ́lọ́wọ́ lóṣèré ilé wa tó ga dáadáa ní Ọdúnládé ọmọ Adékọ́lá. Òṣèré tí ò fẹ́ wàhálà tó máa ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ yìí ti rúbọ àyálù o. Kódà ẹbọ náà kún dẹ́múdẹ́mú ni, gbogbo ohun èlò rúbọ ọ̀hún ló kà tó pé pérépéré. Gbogbo àwọn tó gbóhun tó ṣe ni wọ́n sì ń kan sáárá sí i, tí wọ́n ń kí fẹ́mi ìrẹ̀lẹ̀ tó ní àtiwà àgbà tó hù. Wọ́n ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà sì máa ṣe bí àgbà. Ọ̀rọ̀ kékeré tọ́dúnládé fi ṣàwàdà lọ́mọkùnrin olórin tí wọ́n máa ń pè ní Sàásù Ṣèyí fẹ́ yí mọ́ lọ́wọ́ ńlọdúnládé báyà kò réèṣù, ó fi ti Késárì fún Késárì. Ìyàwó Portable ọmọ Ọlálọ́mí tó jóṣèré tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàbí Simple lòun àtọdúnládé Adékọ́lá tí gbogbo èèyàn tún máa ń pè ní Sàámú Alájọjọ wà ní lókẹ́sàn o. Kì í ṣọmọbìnrin yìí nìkan ló wà ńbẹ̀ o. Ọ̀pọ̀ àwọn òṣèré tí wọ́n jọ́jẹ̀ wẹ́wẹ́ ńdìí iṣẹ́ yìí àtàwọn àgbààgbà ni wọ́n wà ńbẹ̀. Bí wọ́n ti ń dé ni wọ́n ń kọ́dúnládé, ẹni tó ń kúnlẹ̀ ń kúnlẹ̀, ẹni tó ń so mọ́ ń so mọ́, ó sì ń fẹ̀rín àtọ̀yàyà kí gbogbo wọn. Lásìkò náà ni Àṣàbí Simple tó jẹ́ ìyàwó Portable náà dé bá wọn níbẹ̀, lòun náà bá kọ́dúnládé, ó sì so mọ́ ọmọkùnrin náà. Ńlọ òṣèré yìí bá sọ̀rọ̀ náà bí àwàdà àtàpàrà pé ṣàṣàbí Simple ti sọ fún Portable kó tó wàá so mọ́ òun o. Gbogbo àwọn tó wà ńbẹ̀ sì rẹ́rìn-ín. Ṣé Ọdúnládé ò lè ṣe kó má sọ bẹ́ẹ̀? Béèyàn bá róríṣiríṣiì dírámà tọmọkùnrin yìí máa ń fà lórí ayélujára, àfi kí tọ̀hún yẹra fún un. Àfi bí Portable ṣe kọ̀wé sọ́dúnládé lórí ọ̀rọ̀ tó sọ náà. Ó lóun kì í fi ilé òun ṣeré o, àti pé nítorí pé òun bọ̀wọ̀ fọ́dúnládé ló jẹ́ kóun fàtẹ̀ránṣẹ́ sí i nídàkọ́ńkọ́. Ó ní kó ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí òun o. Ọmọkùnrin tí wọ́n máa ń pè ní Ikọ̀ of Africa yìí ní, mo bọ̀wọ̀ fún ìdílé mi o, mi ò sì ń lò láti ṣeré orí ìtàgé rárá.
Kí ló dé tó o sọ fàṣàbí pé ṣó sọ fún mi kó tóó wá sóko eré? Ṣé o kò gbowó lọ́wọ́ ẹ̀ ni? Mo bọ̀wọ̀ fún ọ ló jẹ́ kí n fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ẹ ní kọ̀rọ̀ o, mi ò kì í filé mi ṣeré o. Báyìí ni Portable fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí Ọdúnládé lórí ọ̀rọ̀ tóṣèré yìí àtìyàwó rẹ̀ fi ṣe bí àwàdà lóko eré. Ṣùgbọ́n torí pọ́dúnládé ò fẹ́ pariwo, kò fẹ́ wàhálà, kò sì fẹ́ ohun tọ́rọ̀ rẹ̀ yóò fi dèyí tí wọ́n ń gbà bí ẹni gbọgbọ́ ọtí lórí ayélujára. Bó ṣe róhun tí Portable kọ yìí ló ti yá tètè fèsì. Oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rù ló fọ̀rọ̀ náà ṣe. Ọdúnládé ní, arákùnrin mi, kú ìrọ̀lẹ́ o, mo ṣẹ̀ṣẹ̀ ń rátẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí mi ni. Mo nífẹ̀ẹ́ rẹ o, mo sì mọ̀ pé o mọ èyí. Kò sí ìdí fún mi láti fi ìdílé rẹ wọ́lẹ̀ o, tàbí kí n fi ìwọ pàápàá wọ́lẹ̀. Mọ̀lẹ́bí rẹ ni mọ̀lẹ́bí tèmi náà. Báyìí lọ́dúnládé kọ̀rọ̀ náà. Ojú ẹsẹ̀ ní Portable náà sì ti dá lóhùn pé, ọ̀gá ńlá, máa jọba lọ, mo bọ̀wọ̀ fọ́gàá, mo mọ rírì ohun tó ṣe. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń yan Ọdúnládé Adékọ́lá láwo, tí wọ́n ń lù ú lọ́gọ̀ọ́ ẹnu fún ìwà àgbà tó hù. Wọ́n ní bó ṣe yáa kò rèéṣù yẹn ló dáa, nítorí kò sóhun tó burú nínú ohun tó sọ náà, ṣe báwàdà ni wọ́n jọ ń ṣe. Ṣùgbọ́n bó ṣe tètè yáa fèsì sọ́rọ̀ Portable yìí ló ti dáa gan-an. Ṣùgbọ́n àwọn kan kò wọ̀rọ̀ náà bẹ́ẹ̀. Wọ́n lárífín lohun tí Portable ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó sọ sọ́dúnládé. Wọ́n ní ṣóun àtòṣèré náà wàá jọ wà nù sàwáwù ni, àbẹ̀wò ló sọ tó pọ̀ jù nú ọ̀rọ̀ náà. Ṣá o, Ọdúnládé tí kò rèéṣù, ó ti tọrọ àforíjì lọ́wọ́ Portable. Kódà níṣẹ́ ló tún ń bá àwọn ọmọbìnrin náà ṣeré ńgbà tó rí wọn. Òwe Yorùbá kan ló sọ pé ẹni tó ṣoògùn àfẹ́ẹ̀rí fááyán, òun náà ló ṣàrìnà kò fàdìẹ. Àwọn oníṣẹ̀ṣe kan ti kìlọ̀ fún Portable ọmọ Ọlálọ́mí o. Wọ́n nílẹ̀ ń yọ̀, kọ́mọkùnrin náà fẹ̀sọ̀ sí i. Àwọn oníṣẹ̀ṣe yìí tí wọ́n jókòó, tí Portable náà sì wà láàrin wọn, ni wọ́n ń kìlọ̀ fún pé ó gbọ́dọ̀ rọra fẹ̀sọ̀ ṣayé o. Wọ́n ní tó bá fẹ́ẹ́ rògo rẹ̀ lò, àfi kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó gbéwà ìrẹ̀lẹ̀ wọ̀, kó sì yéé ṣe gàràgàrà kiri. Àdúrà táwọn èèyàn ń gbà ni pé kọ́lọ́run jẹ́ kí Portable gbọ́mọ̀ràn yìí o. Ní báyìí, níṣẹ́ nílé Wàsíù Ayinde dàbíi Mẹ́kà. Oríṣiríṣiì àwọn èèyàn ló ń rọ́ lọ síbẹ̀ láti lọ́ọ́ kí ọkùnrin olórin náà kú àsẹ̀yìndè ìyá rẹ̀. Ọ̀gbẹ́ni Bọ́lájí Amusan tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latin ló ṣíwájú àwọn òṣèré tíátà tí wọ́n lọ síbẹ̀ lọ́ọ́ kí Ọmọgbọ́láhàn Àyìndé. Lára àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ lọ sọ́hùn-ún ní Rose Odika tó ti fìgbà kan jẹ́ gómìnà ẹgbẹ́ TAMPAN nípìnlẹ̀ Ọ̀yọ́, Samson Elúwọlé tí gbogbo èèyàn mọ̀ sí Jinadu Ewele àti Tóyọ̀sí Adésànyà. Bákan náà ní Fẹ́mi Adébáyọ̀, Madam No Network, Mercy Aigbe àti ọkọ rẹ̀ Kazeem Adeoti, Dayo Amusa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti ṣàbẹ̀wò sí ọkùnrin olórin tíyàá rẹ̀ kú yìí.